Mo kí yín, ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé àsìkò ò fi bẹ́ẹ̀ gbà á lórí TikTok tí mo kàn rán sọ nǹkan kéékèèké. But fún ẹ̀yin èèyàn wa ọmọ Yorùbá tó wà lórí YouTube, màá máa fẹ́ máa ṣàlàyé ẹ̀ so that a lè mọ ìgbésẹ̀. Ìgbà tó jẹ́ pé nínú organization wa ń sìn, àwọn tí ó kàwé rárá tàbí tí wọ́n gbọ́ Yorùbá, English púpọ̀, àwọn ló pọ̀ jù nínú Pralarg International lọ́wọ́lọ́wọ́ báyìí. So ó máa jẹ́ nǹkan tí kò tọ́ tí mo bá ń sọ pé à ń sọ gbogbo ẹ̀ lóyìnbó àbí ní broken. Ni mo sọ pé ní YouTube yìí a máa fi bẹ́ẹ̀ ṣàlàyé. So tí máa gbé link yẹn sórí Facebook, àwọn tí ó bá fẹ́ gbọ́ Yorùbá yẹn gangan tó fẹ́ gbọ́ nígbà tí mò ń sọ Yorùbá, wọ́n á follow link yẹn lọ sí orí YouTube. Ìgbà tí mo sọ, ìwọ̀nba tí mo sọ wípé àwọn members wa, mo tún fi yẹn ń sọ fún gbogbo èèyàn náà ni. Ṣé rí, kò sí criminal náà tó fẹ́ jẹ́ kí wọ́n mú òun kán ká òun. Gbogbo wọn máa fẹ́ ṣe ìkà kán dẹ̀ mú jẹ. Kidnapping, ritual killing, ká máa pani fún ògùn ògùn. Ẹlòmíì ṣe nítorí ògùn owó, ẹlòmíì ṣe nítorí àìsíkí, ẹlòmíì ṣe nítorí kí church bá. Lóríṣiríṣi bẹ́ẹ̀ ló wà. Ó ṣe wá jẹ́ part èèyàn là ń lò fi ṣe irú nǹkan báyẹn. So fún ìwọ tó bá fẹ́ jáde, o fẹ́ travel láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kejì, láti ibì kan sí ibòmíràn, à ń travel lójoojúmọ́. Nǹkan tí mo máa fẹ́ jẹ́ kí ẹ ṣe gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ yẹn pé tí ẹ bá ń travel, ẹ dé bus stop, garage, kí ẹ mú nọ́mbà mọ́tò tó fẹ́ gbé yín, ìyẹn á dúró gẹ́gẹ́ bí link. Ṣé rí, driver tó bá gbé yín ní àsìkò tó gbé yín tí tó máa fi gbé yín lẹ̀, ọrùn ẹ lẹ́wà. Anything tó bá ṣe yín, ó gbọdọ̀ dáhùn sí. Now, nǹkan tí mo kàn fẹ́ kí ẹ máa ṣe ni pé ẹ má ṣe ní secret pé kẹ́ kàn lọ sẹ́yìn, kẹ́ lọ ya fọ́tò, kẹ́ wá send ẹ̀. No, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ ṣe. Ìyẹn point tí mo fẹ́ kí, tí ó wù mí láti expatiate ni. Ẹ jẹ́ kó mọ̀. In fact, tó bá jẹ́ pé ẹ pé ẹni yẹn ni pé, "Ah, driver, báwo ni mò ń pe, ibo ni à ń lọ gangan, ibo lẹ, báyìí, ọ̀nà ibo lẹ fẹ́ gbà?" O lè fi sí speaker gan, lágbájá ṣó ń gbọ́. Driver yẹn mò ń bá sọ̀rọ̀ yìí. Jẹ́ kó mọ̀ yìí pé you are giving out. Ṣé o ti rí plate number mọ́tò tí mo send sí ẹ? Okay, ẹ jẹ́ kí driver mọ̀ wípé ẹ ti ṣe yẹn. Ẹ jẹ́ kó gbọ́, ẹ jẹ́ kó mọ̀. Ó ti yé yín. Tá bá fẹ́ wọ ọkọ̀ bàálù ní anywhere in the world, wọ́n á jẹ́ ká mọ irú bàálù tá fẹ́ wọ̀. Bóyá Boeing 700 ní orúkọ tó bá jẹ́, wọ́n á jẹ́ ká mọ̀. Nọ́mbà tó ń pè, wọ́n á jẹ́ ká mọ̀. Ní ọ̀pọ̀ ìgbà tá bá wo ìwé yẹn dáadáa, captain tó máa wọ ọkọ̀ bàálù yẹn á mọ̀. Bẹ́ẹ̀ náà ni bus ní Amẹ́ríkà níbí tá bá fẹ́ gbé Greyhounds. Driver gan tó bá ti dé báyìí, ní orúkọ mi ni lágbájá, àti ìgbà báyìí ni mo ti ń wa mọ́tò fún Greyhounds, kíní, báyìí báyìí báyìí. Tí bá fẹ́, tí nǹkan bá ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, báyìí báyìí lẹ ṣe lè escape. Á ṣàlàyé ẹ̀ fún wa. Kí ló wá dé tó jẹ́ pé ní Nàìjíríà, mọ́tò àkọ́, ẹ kọ́ bọ́ sínú mọ́tò, èyí driver bóyá lẹ máa tẹ̀lé dá mọ̀, tó bá dọ̀la tó máa ní ṣé driver yìí ló gbé ẹ, ẹlòmíì ò tiẹ̀ dá mọ̀. Ṣé plate number tó gbé ẹ ni, ẹlòmíì ò tiẹ̀ dá mọ̀. So nítorí ẹ ni mo ṣe sọ wípé plate number mọ́tò tẹ máa mú, ẹ jẹ́ kó mọ̀ wípé ẹ send ẹ̀. Now ẹni tẹ́ ẹ send ẹ̀ sí, á keep ẹ̀ until tí mo ti bọ́lẹ̀ kóun náà, ó ti bọ́lẹ̀ nínú mọ́tò yẹn, ìyẹn ti, ó ti kógo já, ìyẹn ti kógo já nìyẹn. Ẹ tún fẹ́ wọ ìmíì, ẹ tún ṣe the same thing títí máa fi dé ibi tẹ́ ẹ̀ ń lọ. Tẹ bá tún wá ti ṣe bẹ́ẹ̀ tẹ́ ti dé ibi tẹ́ ẹ̀ ń lọ, ilé ìtura tẹ fẹ́ dé sí, ẹ jẹ́ kí ẹni tó wà níbẹ̀, níbi tẹ́ ti ń dé bẹ̀ ni kí ẹ ti pè, "Hello, mo ti dé ilé ìtura yẹn. Kí lórúkọ yín tẹ wà ní, ẹ̀yin jẹ́ lágbájá?" Ah, ó ní òun Omidan Abọ́láńlé lórúkọ òun. Okay, tó bá jẹ́ video call, ṣé ti rí ẹni, báwo ni?
Address báyìí ni ẹ máa sọ lójú. Ẹ jẹ́ kí ẹni yẹn rí pé ẹ̀ ń pè èèyàn kan, ẹ̀ ń sọ gbogbo details nípa hotel yẹn fún èèyàn kan. Nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀ nìyẹn. Fún èyí tí mo fi sọ ní òyìnbó ni pé àwọn members wa tó bá ń travel, tó ń ṣe iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ ọmọnìyàn láti Ogun State lọ sí Ondo, láti gbogbo ẹ̀. A tún sọ fún wọn wípé tẹ́ bá ń travel, state coordinator tó wà ní state yẹn, jẹ́ kó mọ̀. But nígbà míì a máa ń lọ sí, a lè lọ sí Kaduna tá a dẹ̀ tí ní èèyàn púpọ̀ ńbẹ. Irú yẹn, just make use of eléyìí tá a sọ yẹn. Mo ti dé bẹ́ẹ̀, ilé ìtura báyìí ló ń jẹ́ orúkọ ẹ̀ ní báyìí, time báyìí mo wọlé o, room báyìí náà fi mí sí o. Tó bá ṣe ṣe receipt tán fún ẹ, ya fọ́tò ẹ kó send ẹ. Nǹkan tí mo fẹ́ kẹ́ mú jáde ni pé ẹni tó wà ńbẹ̀ tó ń dá yín lóhùn, ẹ jẹ́ kó mọ̀ wípé ẹ ṣe bẹ́ẹ̀. Tó ń déwájú ń dẹjọ́, tó bá tiẹ̀ fẹ́ ni wọ́n fẹ́ èèyàn náà dẹ̀ fẹ́ lò àbí nǹkan kan, wọ́n á sọ fún ẹ pé eléyìí ti lókun dì, eléyìí á fa okun ẹ̀, ó ti send orúkọ mi, ó ti send ibi, ó ti send gbogbo nǹkan nípa nǹkan kó gbọ́dọ̀ rà bó ṣe wà yìí. Wàhálà dé bá wọn, ara títí á yọ ẹ títí ẹ kúrò ńbẹ̀. Ṣó ti yé? Nǹkan tí mo fẹ́ sọ lẹ́yìn nìyẹn. Ẹ ṣé. Ó dàbọ̀. Orúkọ mi ni Comrade Pralijan Akínwùmí Ọláyẹmí. Ó tún dìgbà míì.